راغبا في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها صاف.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, ẹ̀yin Ọlọ́run Ọba Allah, agbétítóbi fún Ọlọ́run Ọba Allah. Àwa ṣe ọ̀pọ̀lọpọ̀ àsálàtù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá Nábì, kó máa ma lórí ẹ̀, kó máa bá àwọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà ẹ̀ àti gbogbo àwọn àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ sí ojúlé iṣẹ́ wa, ojúlé iṣẹ́ yín, Sunna TV Yorùbá, níbi tá a ti ń kẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ tọ́lọ́run Ọba Allah àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, níbi tá a ti ń lékún lẹ́sìn, níbi tá a ti ń mọ báwo la ṣe ń sin lọ́hùn tí ìjọsìn wọ́n ó fi jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, níbi tá a ti mọ̀ pé bá a bá fẹ́ sin lọ́hùn, a máa ń sìn pẹ̀lú àwọn májẹ̀mú rẹ̀ àtàwọn orígun rẹ̀, ó ní ìjọsìn wọ́n ó fi jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ìdánilẹ́kọ̀ọ́ yìí tá a máa wá ń yanjú lónìí, òun la mọ̀ sí durusun fil fiqh, ìdánilẹ́kọ̀ọ́ nípa àgbọ́yé ẹ̀sìn. Báwo la ṣe gbọ́dọ̀ ṣe àlùwàlá tàlùwàlá wa ó jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run, ìrun wa, àwẹ̀ wa, zaka wa, hajj wa, gbogbo ìgbésí ayé wa, báwo la ṣe ṣe níbàámu pẹ̀lú bọ́lọ́run ṣe gbé kalẹ̀ lófin tí ó fi máa bá òfin Ọlọ́run àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ká tó wá wọnú ìdánilẹ́kọ̀ọ́ tòní, ká kí àwọn tí Ọlọ́run Ọba Allah ló ń sábàbí ire tá a fi ń rí ọjà rẹ̀ yìí ná, à ń ná, ó sì ń gba níná. Adúpẹ́ fún àwọn tọ́lọ́run ló ń sábàbí ire bẹ́ẹ̀. Ọjà àlùbáríkà tá a jọ ná yìí, Ọlọ́run Ọba Allah jẹ́ àjọ ná dínú ọgbà àlùjánnà. Àwọn náà ni àwọn ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe, bẹ̀rẹ̀ láti orí Alhaji Abdulrazak Seifu Àríkọ́ṣe, tó fi dórí Alhaji Musa Seifu Àríkọ́ṣe, tó fi wá dórí Alhaji Yakubu Seifu Àríkọ́ṣe. Ọlọ́run Ọba Allah lò yín sábàbí ire tá a fi jọ ná ọjà yìí. Gbogbo ibi tí ẹ ti ń rówó, ọ̀nà náà ò ní dí, àrísìkí náà ó máa gbèrú sí i. Ọlọ́run Ọba Allah ó máa yọ olùṣọ́ yín, lílọ bíbọ̀ ó máa já sí rọrùn. Gbogbo yìí tẹ́ wá ń ṣe yìí, Ọlọ́run Ọba Allah yóò fi ṣe sàárà tí ń sàn fún bàbá yín, torí pé bàbá rẹ̀ ni tí wọ́n bí ọmọ rẹ̀ kalẹ̀ tó wá mójútó ẹ̀sìn. Ọlọ́run Ọba Allah ò ní dùn yín ládàá ẹ̀ o, ẹ̀ ní kábàámà rẹ̀ láyé ń bí ní kọ̀rọ̀ sàárè ní gbangba kìyàmà. Akíyín púpọ̀, lọ́nba wa kíyín. Àwa kí Fadilatu Doctor Al-Khabir Al-Mushrif Al-Basir, àwọn olóòtú wa tí wọ́n tó wọ́n tó wọ́n tún so, Fadilatu Doctor Abdulrahim Shitu Sani, àwọn ni wọ́n ń tó tí sì ń gba títò. Wọ́n mú àwọn oríṣiríṣi àkọlé wá, àwọn olùmọ̀sí ń yanjú ẹ̀ bó ṣe tọ́ bó ṣe yẹ. Làákàyè tẹ́ fi ń tó, làákàyè náà ò ní dàrú. Ọlọ́ọ̀bá ọlọ́ọ̀bá ṣàlékún dáadáa yín, yóò bá ṣàlékún àánú rẹ̀ lórí yín, lílọ bíbọ̀ yín ó máa já sí rọrùn. Ọlọ́ọ̀bá ọlọ́ọ̀ yóò olùṣọ́ yín tayataya, tọmọtọmọ, tẹbítẹbí bíi idnil hayyil qayyum. Àwa fi kí gbogbo àwọn olùmọ̀ tí wọ́n gba àyè yìí kọjá, tó já sí pé gbogbo ń tá a máa gbọ́ lẹ́nu wọn, òun náà ni pé Ọlọ́ọ̀bá Allah sọ, ànábì sọ, kí lọ́lọ́run wí, kí lànábì wí, òun náà ni gbogbo ń tá ń gbọ́ lẹ́nu wọn. Àwọn olùmọ̀ yìí, Ọlọ́run ṣàlékún àlàáfíà fún ní kálukú wa, gbogbo lílọ bíbọ̀ ó máa já sí rọrùn, àní sì wí bí idnil hayyil qayyum. Àwa kí àwọn ilé agbára, àwọn ni wọ́n ń tẹ sókè, ni wọ́n ń tẹ sílẹ̀ tá a fi ń ṣe é wò.
Ọlọ́run Ọba Allah ò ní jẹ́ kí nǹkan ṣe yín, nǹkan ò ní ṣọwọ́ yín, kò ní ṣe làákẹ́ yín. Oore tọ́lọ́run Ọba Allah máa ń kọ kalẹ̀ fáwọn tó bá dúró tiṣẹ́, Ọlọ́run Ọba Allah ó kọ oore náà kalẹ̀ fún yín, ẹ̀ ní pàdánù rẹ̀ láyé ń bí ní kọ̀rọ̀ sáré ní gbangba kíyàmá. Bẹ̀rẹ̀ látòrí wọn kárí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, kárí gbogbo ayé, gbogbo ibi tó ní kálukú wá wà, Ọlọ́run Ọba Allah wà pẹ̀lú wa, àlékún lẹ́sìn, àlékún ní ìmánì. Àwa tá ń bẹ ń lé àrísìkí ìgbélé Ọlọ́run ṣe fún wa. Àwa tá a sì ń lé àrísìkí téèyàn máa ń kó wálé látàjò sọmísọ aláàárù mi lọ́lọ́run Ọba Allah ṣe fún ní kálukú wa. Àwa bẹ̀ Ọlọ́run Ọba Allah pẹ̀lú agbára rẹ̀, abẹ́ Ọlọ́run Ọba Allah pẹ̀lú àánú rẹ̀, abẹ́ Ọlọ́run Ọba Allah pẹ̀lú jẹ́ kan ṣoṣo rẹ̀, bó ṣe ṣe wá lẹ́ni tí ń gbọ́ra wa yìí tá ń wúra wa láyé ń bí, abẹ́ kókó wájọ bẹ́ẹ̀ nọ gbàlùjánnà. Allahumma amin. Èyí tí a ń yanjú bọ̀ òun náà ni ọ̀rọ̀ nípa ìgbéyàwó, yìgì síso. Àtijọ́ máa báwo la ṣe ń yan obìnrin tá a fẹ́ fẹ́, irú obìnrin wo la ń fẹ́, obìnrin tó náà fẹ́ lọ́kọ ta ló yẹ ó yàn tí ìgbéyàwó yẹn ó fi kalẹ̀, tọkọ ó fi rí ìdùnnú kalẹ̀ lára ìyàwó ẹ̀, tíyàwó náà ó rí ìdùnnú kalẹ̀ lára ọkọ ẹ̀, tí ò ní já sí pé ìgbéyàwó tẹ̀mí ẹ̀ ogun. Aṣàlàyé gbogbo ẹ̀ fúnra wa. Ibi tá a wá ń lọ lónìí, òun la pàkọ́lé rẹ̀ ní an-nadharu ilal makhtuba, hukmu an-nadhari ilal makhtuba. Ìsìláàmù ẹ̀sìn tó pé ni, gbogbo nǹkan pátápátá lọ́lọ́run ti fi sọ́wọ́ ẹ̀. Bọ́ọ̀bá béèyàn bá ń dààmú nùgbésí ayé rẹ̀, kò tẹ̀lé lánàá tọ́lọ̀ ń gbé kalẹ̀ ni. Bọ́ọ̀bá ti tẹ̀lé tọ́lọ̀ ní ọ ṣe, tó sì ń rìn nílànà tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀ ní dààmú, ọ̀ ní síyàwó yàn, ọ̀ ní sọkọ fẹ́, ọ fẹ́ yàwó tiẹ̀ tí ó já láàánú rẹ, tí ó ṣe ìyá fún ọ, tí ó ṣe bàbá fún ọ, tó o máa rí tínú rẹ ó máa dùn. Ọlọ́kọ tí ó láàánú rẹ, tí ó jẹ́ òníyá rẹ, òní bàbá rẹ, tínú rẹ ó máa dùn. Gbogbo nǹkan ọba ń fẹ́, ọ rí i pé ọ máa rí lára ẹ̀ nínú dùnnú. Nínú yìí tí Ìsìláàmù tún mójútó tá a bá fẹ́ fẹ́ yàwó, òní hukmu nadhari ila al-makhtuba. Ẹni tá a bá fẹ́ fẹ́, a máa ń mọ̀ ni, a mọ ẹni tá a fẹ́ fẹ́. Tá a bá wá ń sọ mímọ̀ ẹni téèyàn fẹ́ fẹ́, ọmọ tiwatiwa, ọmọ ti fọ́tò fọ́tò tàwòrán, ṣé ẹni tó tẹ́ Ọlọ́run ni? Torí pé ìgbéyàwó tá a jọ fẹ́ wà papọ̀ kì í ṣe tí ó tá a kàn fẹ́ wà lásìkò kan tá a padà yára wálẹ̀. N tí ó máa jẹ́ kínú rẹ dùn, tó máa rí nínú ìwà tíyàwó rẹ ó máa wù fún ọ, nínú ìwà tọkọ rẹ ó máa wù sí ọ, àbí kọ́ ọ máa wò ìyàwó rẹ kínú rẹ sì máa dùn pé àà, èmi lọ́lọ́run ṣe léyìí fún. Àbí kọ́ ọ máa wọkọ rẹ kọ́ wá ní Ọlọ́run mo máa dúpẹ́ mi ò sí yàn, tọkàn rẹ ó wà balẹ̀. Òní Islam fi ní a gbọ́dọ̀ rí ẹni tá a fẹ́, ẹni tá a fẹ́ fẹ́ a gbọ́dọ̀ má ká máa sójú. Tá a bá ń sọ rírí tá a ń wí, kì í ṣe pé mo rí fọ́tò rẹ̀ mo fi fọ́tò ránṣẹ́. Mélòó mélòó ìgbéyàwó tó yẹ pé fọ́tò lórí ni wọ́n so ìyàwó tí wọ́n sì ń tò sí ara wọn, jọ́ tán fojú kanra wọn nígbéyàwó yìí fọ́nká. Torí ọ̀tọ̀ lẹni tí ń bẹ, ọ̀tọ̀ ní ẹni tó fẹ́ fẹ́, ọ̀tọ̀ ní tán gbé sínú fọ́tò fún ọ tí wọ́n rí. Ṣó o lè rí nínú fọ́tò pé ẹni tó fẹ́ fẹ́ afọ́jú ni? Ṣó o lè rí nínú fọ́tò pé ẹni tó fẹ́ fẹ́ yẹlé yóò lè rìn arọ ni? Ṣó o lè rí àwòrán ẹ̀ bọ́lọ̀ ń ṣe dánú fọ́tò? Ló fi já sí pé o gbọ́dọ̀ rí ẹni tá a fẹ́ fẹ́, á rí sójú, àwa gẹ́gẹ́ ó rí sójú. Bàbá wa sí ń tòsí, á gbé èèyàn dìde lẹ́ni tá a nífọkàntán pẹ̀lú ẹ̀ lọ́wọ́ lágbájá, kó kẹ́ ẹ wò ó sẹ́ni báyìí ni kẹ́ ẹ fún mi níròyìn pa ẹ̀. Bọ́ bá rí i fúnra rẹ̀, láì fi ń bẹ lára rẹ̀ ni, kò sí láì fi lára rẹ̀ ni. Nígbà tó o bá ti rí ẹni tí wọ́n fẹ́ fẹ́, ọ ti rí i pé ó tẹ́ mi lọ́rùn, Bó bá ti wá tẹ́ ẹ lọ́rùn, èyí tún kábàámà pẹ̀lú ẹ̀ tó bá yá. Ọ ti mọ̀ pé ìwọ náà kúkú rí i, ọ̀ráyè náà kọ́ tó gbin èso rẹ síbẹ̀, ọ̀rí ibi tó fẹ́ gbin igi rẹ sí, kí wọn náà tó gbìn síbẹ̀, yóò ti jẹ́ àjọmọ̀ láàrin wa tiẹ̀. Hukmu nazar ila al-makhtuba, obìnrin tá a tọrọ, tá a fẹ́ tọrọ, tá a fẹ́ lọ báwọn èèyàn rẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ ni tá a mà, tá a sì rí. Kódà kó jẹ́ obìnrin títí ń lo niqab, èyí tá à ń pè ní niqab ní ìbojú, ìbojú téèyàn é rí ẹni tí ń bẹ ń bẹ. Tó bá di ọ̀rọ̀ mo fẹ́ fi ọ, ọ síjú ẹni tó fẹ́ wù ọ́, ẹni tó fẹ́ fi ọ́ wù ọ́. Bó bá rí n tó wù ọ́ lára rẹ̀, Alhamdulillah. Bó bá sì rí n tí ò wù ú lára rẹ̀, òun náà gbẹ́ ó gbọ́dọ̀ bẹ̀rù Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, kì í ṣe pé yóò máa pariwo rẹ̀ kárí ayé. Bó bá sì fẹ́ síjú, ìwọ obìnrin tó ń bojú, àbí ó fẹ́ wo obìnrin tó fẹ́ fẹ́, kò ní já sí pé nkọ̀rọ̀ lẹ́ máa ti wá wora yín, yóò jẹ́ ibi tí gbogbo ayé wà, níbi táwọn èèyàn ó ti rí yín. Bó bá jẹ́ ti kọ̀rọ̀ ní ẹlẹ́tọ̀ rẹ̀ ó wà pẹ̀lú ẹ̀, kó máa di pé bàjẹ́ ó tún wá wọbẹ̀. Ẹ wò Islam, ẹ̀sìn tó pé tí ò sí nǹkan tó rújú ń bẹ̀. Àyè kan gbéyàwó káyàn káyàn mọ́lé, ipe wọn ní wọ́n fẹ́ fẹ́ yàwó fún ọ, á ní ìyàwó tó fẹ́ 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 sọ ti rí rí, mi ò kúkú rí rí, ṣùgbọ́n bàbá mi, ìyá mi ò ṣáà lè fẹ́ tí ò dáa fún mi. Eléyìí nú àṣà tí ò dáa, tí ò bá Ìsìláàmù mu ni. Ọgbọ́dọ̀ mẹ́ni tó fẹ́. Kò sí ti ń jẹ́ ìyàwó sàárà, kò sí tó ń já sí pé wọ́n sọ fọ́ obìnrin náà yìí pé tọ́ ń lọlé ọkọ o, ọ̀la lọ́ ń lọlé ọkọ, àbóṣù tí ń bọ̀, kò sí mẹ́ni tó fẹ́ fẹ́. Eléyìí ò sí nú ẹ̀sìn. Ọkùnrin gbọ́dọ̀ máa ta lòun fẹ́ fẹ́ níyàwó, obìnrin náà gbọ́dọ̀ máa ta ló fẹ́ fẹ́ òun ní ọkọ. Man arada an yakhtuba imra'atan yushra'u wa yusannu lahu an-nadharu ila ma yadhharu minha 'adatan. Nínú ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bọ́ ọ bá ń fẹ́ tó fẹ́ fẹ́ yàwó, tàníyàn rẹ̀ dáa, tí èsè pọ̀ kàn fẹ́ máa wọ àwọn obìnrin kiri, ọ̀ṣetán ọ̀fẹ́ yan tiẹ̀, àbí wọn náà fẹ́ lọ́kọ, nínú lànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, an-nadharu ila ma yad'u ilayha, kọ́ wo tí yóò jẹ́ kí ọkàn rẹ̀ balẹ̀ lára rẹ̀ nínú nǹkan tó hàn síta. Ma yadhharu minha adatan, in tó fojú hàn tó hàn á ta. Kì í ṣe pé ó fẹ́ wo ìyàwó tó fẹ́ fẹ́ wá ní àfikún bọ́ra álẹ̀, àfikún ríwájú kọ́ rẹ́yìn, gbogbo àṣírí ẹ̀ lọ fẹ́. Eléyìí nǹkan mi lọ ń wá, eléyìí ò sí nú ẹ̀sìn. Àwọn olùmọ̀ wọn ni èyí tí ó fi ọlọ́kàn balẹ̀ gẹ́gẹ́ bí ká rí ojú ẹ̀, ká sì rí àtẹ́lẹwọ́ ẹ̀, ká sì rí ìkẹ̀yìn sí ẹ̀ àti ìrìn ẹ̀. Bọ́ ọ bá ti rójú obìnrin tọ́ra tẹ̀lẹ́wọ́ ẹ̀, kódà nínú àwọn olùmọ̀ bá ti rí méjèèjì, ọtí mọ̀rú ẹni tó jẹ́. Obìnrin tí bá ń bẹ́nu hijabu ẹ̀, bó jẹ́ ẹni tí ò lára ni, tí bá ń bẹ́nu hijabu ọ lè tètè má mà. Bó jẹ́ ẹni tó lára nígbà míì ọ lè tètè má mà. Ṣùgbọ́n bá ọ bá wo ojú ẹ̀ tó wo owó ẹ̀, ọ mọ̀ pé eléyìí ẹni tó lára ni àbẹ́ni tí ò lára. Níbi ìrìn ẹ̀, ọ láwọn ẹ̀kọ́ tó rí kọ́ ń bẹ̀ pé tọ̀ ìrìn rẹ̀ ó tẹ́ mi lọ́rùn, eléyìí obìnrin tó da tá a lè fi ṣaya ní. Bẹ́ẹ̀ náà lobìnrin náà gbọ́dọ̀ wo ohun tí yóò fi lọ́kàn balẹ̀ látara ọkùnrin tó fẹ́ fẹ́. Kì í sọ̀rọ̀ ọ̀rọ̀ ìgbéyàwó èṣe à ń gbéni fúnni lágídí. Àwọn tán fagídí ṣe lánàá bó ló já sí. Kì í ṣagídí ẹni tó gbọ́dọ̀ fẹ́nu, àfikọ́ ọ̀fẹ́ bọ́ ọba fẹ́ ń kọ́ ọlọ́mọ, bó bá fẹ́ tó gbọ́rọ̀ sí lẹ́nu, tẹ̀mí ìfẹ́yàwó ìso igi tẹ̀mí ògùn ń kọ́. Àwa kọ́ la fẹ́ bá àwọn ọmọ gbélé ọkọ, àwa kọ́ la fẹ́ bá wọn ṣọkọ, àwa kọ́ la fẹ́ ṣe ìyàwó fún wọn.
Ká gbìyànjú ìmọ̀ràn tiwa ni pé kárìn lánàá tọ́lá àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Man arada an yakhtuba imra'atan yushra'u wa yusannu lahu an-nadharu ila ma yadhharu minha 'adatan kawajhiha wa kaffayha. Ntọ́ hàn nú ẹ̀ nínú ẹ̀wà rẹ̀ ó ní alwajhi, wájú obìnrin tá a fẹ́ fẹ́ kárí wájú ẹ̀, wa kaffayha àti àtẹ́lẹwọ́ rẹ̀, ọwọ́ rẹ̀ méjèèjì. A bá ní kaffayha, olọ́wọ́ rẹ̀ méjèèjì báyìí, kì í ṣe apá rẹ̀ o. Apá obìnrin ìhòhò rẹ̀ ní o. Èyí táwọn olùmọ̀ tí wọ́n fi sí pé a lè kà sí pé kì í ṣe ìhòhò obìnrin, ó ní alwajhu wal kafan, ojú rẹ̀ àtàtẹ́lẹwọ́ rẹ̀ lọ́dọ̀ àwọn apá kan olùmọ̀. A sì rí inú àwọn olùmọ̀ tán ní gbogbo alimara àwòrán, gbogbo ara rẹ̀ pátá ó ní ìhòhò. Bó bá jẹ́ ìyàwó tí wọ́n fẹ́ fẹ́, ọmọ tó fẹ́ fẹ́, òun gbà pé gbogbo ara pátápátá ní ìhòhò ẹ̀. Ó fi nǹkan sọ́wọ́ ẹ̀, ó tún fi nǹkan sójú, kò sí lọ́kọ. Torá ara àwọn obìnrin míì tán lágbọ́yé ẹ̀sìn, kò tí ì lọ́kọ ó sì ti ń lo niqab, kò sí nílé ọkọ ó sì ti ń lo niqab níbi tí ìmánì rẹ̀ dé. Bọ́bá ti mọ̀ pé kò lọ́kọ tó wá rẹ́ni tó fẹ́ fẹ́, kò sí tó burú bí kó yọ èyí tó ti bọ́wọ́ ojú rẹ̀ kó sì sí fún ẹni tó fẹ́ fẹ́. Ẹni tó fẹ́ fẹ́ òun náà kó náà jẹ́ káníyàn rẹ̀ dáa, kó máa pé òun fẹ́ fẹ́ torí tọ́lọ́ọ̀bà Allah, kó sì mọ̀ pé òun ó bo láṣìírí bó bá rí ní tí ò tẹ́ lọ́rùn ní lójú ẹ̀ àbí lára ẹ̀. Kì í ṣe pé yóò máa tú àṣírí rẹ̀ kiri. Ibi tí ó sì ti wá tú, tí ó ti yọ ojú ẹ̀ àbí yóò yọ apá ẹ̀, tó bá jẹ́ ní títí fi nǹkan sápá fi sójú sí ọwọ́ ẹ̀ àbẹ́ ojú ẹ̀, yóò jẹ́ ibi táwọn eléwọ̀ rẹ̀ ń bẹ ń bẹ, bàbá ẹ̀ abẹ́gbẹ́ àbọ̀mẹ́ ẹ̀, yóò jẹ́ ibi tí wọ́n wà tí òfin ní já sí pé ìbàjẹ́ ò wá ṣẹlẹ̀. Yusannu liman arada an yakhtuba imra'atan an-nadharu ila wajhiha wa kaffayha. Wájú rẹ̀, ojú rẹ̀ àti àtẹ́lẹwọ́ rẹ̀ méjèèjì nìkan lágbà ọ́ láàyè kó wo. Kì í ṣe kọ́ wá ní kó bọ́ra, ó fẹ́ wo báwo ni gbáyà rẹ̀ ṣe rí, ó fẹ́ wo gbogbo itan rẹ̀. Bọ́bá ti ń ṣe bá ọ tí ń wá nǹkan míì, eléyìí ò bá ìlànà tọ́lá àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam kò bá mu. A lè máa bira wa pé ó dáa, ó ṣeé ṣe àwọn nǹkan míì ń bẹ lára rẹ̀ nu láìfí tó já sí pé à ń wojú, à ń wo ọwọ́ ẹ̀, a lè ra wọn láìfí yẹn. Báwo la ṣe lè ṣe? Àwọn olùmọ̀ tí wọ́n náà báyọ fún wa ìpè ká wá obìnrin ẹgbẹ́ tó nífọ̀kàntán tí ó fún wa ní ìró tí ó hàn sí wa hàn ní tó lè hàn sóbìnrin láàrin ara wọn, yóò sì jóbìnrin ta lọ́ta nífọ̀kàntán tí ò lè jàǹbá wa. So òní ó á fi wá lọ́kàn balẹ̀ pé tọ̀ bọ́ ṣe ń rójú tó ń rárá tó ń rí apá ẹ̀hún, bẹ́ẹ̀ náà ni gbogbo ara rẹ̀ rí. Bọ́lọ́run ọba Allah ṣe ṣe nù. Ọlọ́run dáa púpọ̀, ó dáadáa, kò sí láì fi kàn lára ẹ̀. Yóò ṣàlàyé ẹ̀, yóò wá jẹ́ ká mọ̀ yìí pé eléyìí o, Ọlọ́run ọba Allah ó dáadáa, kò sì sí láì fi kan lára ẹ̀. Tó bá sì já sí pé láì fi kan bẹ lára ẹ̀, yóò pè wá, yóò pè àkíyèsí wa ipe nǹkan kan bẹ níbi ẹsẹ̀ rẹ̀, níbi òkè ẹsẹ̀ rẹ̀ àbí níbi itan rẹ̀. Ó dàbí pé ńgbà tó wà ní kékeré bóyá iná kan ló jó ń bẹ, nǹkan kan ní láì fi kan tí ò sì lè ba nǹkan jẹ́ ni. Yóò jẹ́ ọmọ ńgbà tí wọ́n bá rí kò ní jẹ́ tuntun sí ọ, ọkàn rẹ̀ ó fi balẹ̀, ó fi mọ̀ pé ẹni tá tó wù wá tá a fẹ́ fẹ́ ní ń tá a sì ń fẹ́ lára ẹ̀ lárí. Yóò wá jẹ́ kí ẹ̀mí ìfẹ́ yẹn kó gùn. Eléyìí tá a pè nù lànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tàjó yé wa pé ká mọ ẹni tá a fẹ́ fẹ́, ká rí ẹni tá a fẹ́ fẹ́ sójú. Kì í sọ̀rọ̀ fọ́tò, kì í ṣe pé kó ṣe ohùn fi ránṣẹ́, kì í ṣe pé ó ya fọ́tò fi ránṣẹ́. Kódà ń gbà mí kì í ṣe ó yá jẹ́ ká ṣe fídíò kí n rí ọ fi ránṣẹ́ ń gbà mí, torí gbogbo nǹkan ló ti gba náà ti ń yí, wọ́n ti ń dọ́gbọ́n sí i. Rí ẹni tó o fẹ́ fẹ́ sójú korojú, kẹjọ ríra yín, kọ́kàn ẹ balẹ̀, kọ́ lè mọ̀ pé tọ̀ Ibi tó ń lọ tó fẹ́ yàn yìí, ní tí ó jẹ́ Kẹ́mi ìfẹ́ tí ń bẹ láàrin Kẹ́mi ẹ̀gùn ni. Eléyìí tá a wí kílẹ̀ rí lórí ẹ̀. Ẹ̀rí lórí ẹ̀ ká tó wọ bí ẹ̀rí lórí ẹ̀, arínú àwọn olùmọ̀tán ni a tún lè wo kọ̀dàmẹ́ìhà lẹ́yìn ojú àti àtẹ́lẹwọ́ rẹ̀ méjèèjì, a tún wo kọ̀dàmẹ́ìhà, a wo gìgísẹ̀ méjèèjì, ẹsẹ̀ rẹ̀, ibi kókó ẹsẹ̀ méjèèjì, a wò pé kò sí ní tó burú. Bó bá jẹ́ obìnrin tí ń wọ bọ̀sẹ̀ nígbà yẹn, kò sí ní tó burú bí kó bọ́ ìbọ̀sẹ̀ láti fi máa báwo lẹsẹ̀ ṣe rí, torí àwọn àkànwà tọ́lọ́ọ̀bọ Allah fi máa alifirasa tọ́lọ́n fi hàn, Ọlọ́run fi mọ̀ wá. Bàbá rí obìnrin pẹ̀lú gìgísẹ̀ àbí pẹ̀lú ọwọ́ ẹ̀, wọ́n sì máa rú ẹni tó pamọ́ nínú ẹwà tọ́lọ́ọ̀bọ Allah ṣe sí lára, ọkàn ó sì balẹ̀. So tó bá jẹ́ yẹn ni ó fi ẹlẹ́mìí balẹ̀, kò sí tó burú mbẹ̀ ká wojú ẹ̀, àtẹ́lẹwọ́ ẹ̀ méjì àti gìgísẹ̀ rẹ̀. Kí lẹ̀ rí lórí eléyìí táwí? Ẹ̀rí àkọ́kọ́ oní hadithu Sahal bin Sa'ad radiyallahu anhu anna imra'atan ja'at ila rasuli sallallahu alayhi wa sallam faqalat ya Rasulallah ji'tu li ahaba laka nafsi, ji'tu li ahaba laka nafsi. فصعد الناظر إليها وصوبه ثم طأطأ رأسه. Ànábì jókòó pẹ̀lú àwọn sàhábà ńjọ́ kan, lárábìnrin kan bá wá, ló wá bá Ànábì, ló wá ń sọ fún Ànábì pé èmi wá láti wá gbéra mi fún ọ, pé ó wù mí láti inú ọkàn pé kí n fi ọ, kí n fi sọ́kọ, kí n jẹ́ aya fún ọ. Ló wá bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbà tó sọ bẹ́ẹ̀, lẹ́ni tí nǹkan wù, ó wù òun kó jẹ́ ìyàwó Ànábì, ó sì wù ká Ànábì jẹ́ ọkọ rẹ̀. Fasa'ada nadhara ilayha, lànàbì wá wò ó, Ànábì síjú wò, Ànábì òun wo obìnrin olóbìnrin, ṣùgbọ́n ńgbà tó já sí pé ọ̀rọ̀ fífẹ́ ó fẹ́ wọnú ẹ̀, Ànábì síjú wò, wọ́n sọ wọ́bà wò ó lókè, ó wòkè, ó wò wálẹ̀. Thumma ta'ata ra'sa, lànàbí wa yí ojú ẹ̀, ló yí orí ẹ̀ kó mbẹ́, bí ẹni pé mi ò bùkátà ẹ̀, ẹni tí ń fẹ́ lára ẹ̀ mi ò rí. Ṣùgbọ́n nínú ètò Ọlọ́run Ọba Allah, ọ̀kan nínú àwọn sàhábà, òun tí ń gbẹ, ó ti ń gbẹ òǹgbẹ obìnrin, òun wáyàwó, ló ń sọ pé ànábì bọ́ọ̀ bá ní nǹkan fi ṣe ló, ànábì dákẹ́ bẹ́ẹ̀, obìnrin náà sì wà ń bẹ̀, kò sọ kankan, mi ò fẹ́ ọ, yín fẹ́ ọ, ṣùgbọ́n nù ṣe sí ẹ̀, ọmọ ànábì ti ṣèṣe sí pé mi ò bùkátà ẹ̀, mi ò wá, kò wù mí. Lárakùnrin ló wá ní ya Rasulullah in lam takun fiya haja fazawijni iyaha, bí wò bá tí wò bá bùkátà rẹ̀, èmi ń wáyàwó ọ̀ní fẹ́fẹ́ mi. Látara pé arábìnrin yìí ńgbà tó wá bá nábì, àwọn sọ̀hábà náà wà pẹ̀lú ẹ̀. Ntọ́bìnrin náà tọkùnrin náà fi sọ bẹ́ẹ̀ ni pé òun bùkátà ìyàwó, òun sì ti rí n tó wù òun lára ẹ̀. Ẹ̀kọ́ kan la fẹ́ kọ́ mbẹ̀ pé n tí ń wù wá lára obìnrin ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíà ní èyí tó sanra náà lòun ó bá kú, àfi èyí tó bá sanra, obìnrin tó sanra ní máa ń tẹ́ lọ́rùn, n tó wù òun. Ẹlòmíà ní èyí tó pẹ́lẹ́ńgẹ́ òní ń tẹ́ òun lọ́rùn, èyí tó wù òun. Wọ́n tún wọ́n sì ní tẹ́ òun lọ́rùn, èyí tó ga lòun fẹ́, èyí tó kúrú ni, èyí tó dúdú ni, tó pupa ni, èyí tó wù oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Èyí tá nẹ́bí fi ní òwò òun kì í ṣe pé kì í ṣe èèyàn dáadáa, ṣùgbọ́n tá nẹ́bí ń fẹ́ tó wù nínú ẹwà àbí tó fẹ́ wò kò sí lára ẹ̀, kò rí, lànàbí ò fi bùkátà ẹ̀. Gbà tí sọ̀hábà ẹ̀ wá sọ pé tọ̀ bọ́ọ̀ bá bùkátà èmi náà nídìí ẹ̀ o, lọ́wọ́ ni fazawijni iyaha, Fi fún mi, èmi bùkátà obìnrin. Lànàbí wa bí pé madha ma'aka, kí ni ń bẹ pẹ̀lú rẹ, kí ló fẹ́ fi fẹ́ yàwó? Èwo ló fi fẹ́ yàwó? Ṣé wọ́n lówó lọ́wọ́ ni? Ṣé wọ́n lówó tó fi fẹ́ yàwó ni? Ṣé wọ́n ní góòlù, ní fàdákà bọ́ ní tọ́ lè fi fẹ́ yàwó? Nínú rìwáyà mi, kò lówó, kò ní nǹkan kan, Alukuraani ló ní. Gbàtóbìnrin yìí náà tó sì já sí pé ọkọ ní ń fẹ́ ẹni re ni, gbogbo àwọn sọ̀hábà ẹni re ni wọ́n. Fazawaja ar-rasuli iyaha bima ma'ahu min al-Qur'an. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá fi yọ̀ǹda sí i pé tọ́ ẹni tó ń bẹ pẹ̀lú rẹ nínú alukur'ani yìí, tó bá ti tọ́ ọmọbìnrin náà lọ́rùn, kó fi ṣe sàdáàkí ẹ̀, ó dẹ́lẹ́tọ̀ rẹ̀. Ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ níbí báyìí ni pé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam gẹ́ jẹ́ àríkọ́ṣe rere fún wa pé bá a bá fẹ́ fẹ́ yàwó, à ń rí ẹni tá a fẹ́ fẹ́ ni. Tóra àdìsí náà sọ pé fasa'ada nadhara ilayha wa sawwabahu. Sa'ada nadhara ilayha, anabi wo, wa sawwabahu, wo bó ṣe yẹ wò. Thumma ta'ta'a ra'sa. Ìgbà yẹn ló wá rí i pé n tó ń wá, n tí ń wò ń lára obìnrin òun ò rí ń bẹ̀. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó gbé lánàá rẹ̀ yìí kalẹ̀ fún wa, ó sì já mọ̀ pé obìnrin tá a bá fẹ́ a gbọ́dọ̀ rí, ọkọ tá a bá fẹ́ a gbọ́dọ̀ rí, a gbọ́dọ̀ má. N tó já sí pé Islam tó fi fi àyè lẹ̀ ipe obìnrin tá a bá fẹ́, tó fi já sí pé nadhar ila al-makhtuba, ó ní àwọn àdìlà wa lórí àrí pé nadhar ila al-khatib, ó ní pé àwọn obìnrin nípìnlẹ̀ ẹni tí ń pamọ́, àyè pamọ́ ni wọ́n ń bẹ̀ láfi a sì fẹ́ fẹ́ yàwó. Ìfẹ́ yàwó yẹn ni ó wàá sọ wọ́n di ẹni tí ó fira ẹ̀ hàn, yóò wá jẹ́ ká máa yóò jẹ́ àárí. Kì í ṣe pé mùsùlùmí ó wàá sọ pé lágbájá òun ti máa ẹni tí ẹ ṣe ìyàwó rẹ̀, ọ máa ròyìn ẹ̀, ọ máa sọ ìlà iye ìlà tó kọ gbogbo ẹ̀ lọ́mà. Ìsìláàmù sì ti ní kullil mu'minina yaghuddu min absarihim. A gbọ́dọ̀ máa wò haranharan kiri tá a máa wò ìyàwó níyàwó, ṣùgbọ́n bá di pé a fẹ́ fẹ́ra wa, Ìsìláàmù yọ̀ǹda fún wa ká wo ẹni tá a fẹ́, kọ́kàn wa lè balẹ̀, ká lè rí n tó wù wá lára ẹ̀. Ẹ̀rí àkọ́kọ́ nù. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì oní hadith Abi Huraira radiyallahu anhu qal kuntu inda rasulillahi sallallahu alayhi wa sallam. Abu Huraira olóhùn wà pẹ̀lú Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam jọ́ kan. Fa atahu rajulun, arákùnrin kan wá bá nabi. Fa akhbarahu annahu tazawaja imra'atan. Ó wá ń sọ fún anabi pé òun fẹ́ fẹ́ ìyàwó kan o, òun kọnu sí ìyàwó kan, mo tọrọ obìnrin kan tí mo fẹ́ fi ṣaya, minal ansar, obìnrin yìí nínú àwọn ansar ni, ìyẹn àwọn ará Madina. Faqala lahu rasulullahi sallallahu alayhi wa sallam, anabi wa sọ fún pé anadharta ilayha, obìnrin tó fẹ́ fẹ́ sọ ti rí? Anadharta ilayha, sọ rí ẹni tó fẹ́ fẹ́, obìnrin tó fẹ́ fẹ́ sọ ti rí? Qala la. Ó wá fànàbì lésì pé rárá ó rí o. Qala, lànàbì wá dá lóhùn pé fadhhab fanzur ilayha fa inna fi a'yunil ansari shay'a. Anabi wa ni tọ́ bọ́ọ̀ bá tí rí, kò tí ì kan pé ẹ fẹ́ fẹ́ra yín, fadhhab, ọ lọ sọ́dọ̀ rẹ̀, fanzur ilayha, ọwọ́ ojú ẹ̀ àtàtẹ́lẹwọ́ ẹ̀ àti gìgísẹ̀ rẹ̀, wò dáadáa bó bá tẹ́ Ọlọ́run, torí pé fa inna fi a'yunil ansari shay'a, nǹkan kan bẹ lójú àwọn ansar, wojú wọn, wojú ẹ̀ tó bá tẹ́ Ọlọ́run. Àwọn àràn míì wà tó já sí pé bóyá ojú wọn a máa dà, àbí bàbá tí bàbá yẹn bá ń wò wọn, Ojú náà ó rí bákan, wojú wọn, wojú ẹ̀, kọ́ wá kẹ́kọ̀ọ́ látara bọ́ bá ṣe rí ojú ẹ̀ sí. Fa inna fi ayunil ansar, nínú àwọn ojú àwọn ansọ́rí, ṣé àǹkankan máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wo tó bá jẹ́ tó tẹ́ Ọlọ́run, kí ó fi mọ̀ yí pé ẹni tó yẹ ọfẹ́ ọ̀nà. Ó jẹ́rìí ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kẹta ní hadisi Jabir radiyallahu anhu qala qala Rasulullahi sallallahu alayhi wa sallam idha khataba ahadukum imra'atan fa in istata'a an yanzura ila ma yad'uhu ila nikahiha falyaf'al. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní bẹ́ẹ̀ bá fẹ́ fẹ́ yàwó, tẹ́ fẹ́ tọrọ obìnrin, ẹ wo ohun tí ó jẹ́ kí ọkàn yín balẹ̀, tí ó jẹ́ mọ̀ pé eléyìí ẹni tó yẹ ń fẹ́ ni. Bọ́ bá máa ń tó yẹ ọ̀fẹ́ pẹ̀lú ẹ̀, tọkàn ẹ balẹ̀ pẹ̀lú ẹ̀, àti wo ó rọrùn pẹ̀lú ẹ̀, yóò rọrùn fún ọ, falyaf'al, a gbọ́dọ̀ ṣe. So a sinmi díẹ̀, a wá padà wá láìpẹ́ ibi idhnillahi ta'ala.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí àlàyé yìí tí a ń bá bọ̀ nípa ìdájọ́ ká wo ẹni tá a fẹ́ fẹ́, ká rí ẹni tá a fẹ́ fẹ́ sójú, kí obìnrin mẹ́ni tó ń fẹ́ fi ṣọkọ, kọkùnrin náà sì mẹ́ni tó ń fẹ́ fi ṣaya. Bó bá rí pẹ̀lú bọ́lọ̀ ń ṣe ṣẹ̀dá ẹ̀, bó bá tẹ́ ẹ lọ́rùn, tó tẹ́ ọkùnrin lọ́rùn, tó tẹ́ obìnrin lọ́rùn, òní ò jẹ́ kọ́kàn wọn balẹ̀ níbi ìgbépọ̀ wọn, òní ò jẹ́ kán fi ìfẹ́ ìdùnnú, ìfẹ́ àtinúwá fi bára wọn lò. Kì í ṣe pé wọ́n máa lo agídí pẹ̀lú ara wọn, tọkùnrin ó máa wá wá kú wá kiri, àbóbìnrin náà ó máa sáré burúkú kiri. Ọba ti rí ntọ́ fẹ́ tó tẹ́ Ọlọ́run, tínú rẹ̀ ń dùn, kí ló tún wá ká? Òní Islam fi ní a gbọ́dọ̀ wo ẹni tá a fẹ́ fẹ́. Ìwọ ọkùnrin rí ẹni tó o fẹ́ fẹ́, ìrẹ obìnrin ìwọ náà rí ẹni tó o fẹ́ fẹ́. Hadisi tí àwa yanjú bọ̀ ní hadisu Jabir bin Abdallah radiyallahu anhu qal qala Rasulullah sallallahu alayhi wa sallam idha khataba ahadukum imra'atan fa in istata'a an yanzura ila ma yad'uhu ila nikahiha falyaf'al. Bọ́ ọba ti ń gbèrò, idha khataba ahadukum imra'atan, bọ́ ọba fẹ́ tọrọ obìnrin, tọmọ kóbìnrin eléyìí lọ fẹ́ fẹ́, ẹni tó fi ń dáa jù ni pé fa in istata'a, bọ́kùnrin yẹn bá gbìyànjú tó ṣe gbìyànjú, an yanzura ila ma yad'uhu ila nikahiha, kórìí tí ó fi lẹ́mìí balẹ̀ ìpè abẹ́lẹ̀ bí n bá fẹ́ eléyìí mi ò sí mú, bí n bá fẹ́ eléyìí ìdùnnú ni mo fẹ́, bí n bá fẹ́ eléyìí ayọ̀ ni mo fẹ́, bí n bá ti ń rí gbogbo ohun tí ń bẹ lẹ́mìí mi nínú bànújẹ́, ọkàn mi ó sì máa balẹ̀, ìtutù ni ó máa jẹ́ fún mi, ìfọ̀kànbalẹ̀ ni ó máa jẹ́ fún mi. Bó bá lágbára, bọ́lọ̀ ń bá gbà láàyè bẹ́ẹ̀, falyaf'al, kó yá ṣe bẹ́ẹ̀. Qala Jábìrì wá fèsì pé fakhatabtu imra'atan, anábì ti sọ bẹ́ẹ̀ lọ́rọ̀ tí anábì fi kọ́ àwọn sọ̀hábà lẹ́kọ̀ọ́, òun ti wá rẹ́kọ̀ọ́ yẹn mú bẹ́ẹ̀. Ó ti rí pé ànábì bí èèyàn bá fẹ́ fẹ́ yàwó, èèyàn ń rí ẹni téèyàn fẹ́ fẹ́ ni o. Qala ló wá sọ pé fakhatabtu imra'atan, mo wá kọnu sóbìnrin kan, mo fẹ́ tọrọ obìnrin kan. Fakuntu atakhabba'a Laha hatta ra'aytu minha ma da'ani ila nikahiha fatazawwajtuha. Àgbà tí mo ti róbìnrin tí mo fẹ́ fẹ́ pé eléyìí ó yẹ kéèyàn fẹ́, fakuntu atakhabba laha, mo wá ń gọ láti máa wò ó pé ṣé ojú ẹ̀ ṣe láti sọ láti wo ohun tí ó fi mí lẹ́mìí balẹ̀ lára ẹ̀. Hatta ra'aytu, oní títí tó ń fi rí minha lára ẹ̀, ma da'ani ila nikahi, ẹ̀yìn tó wá fi mí lẹ́mìí balẹ̀ pé eléyìí ni ọ̀fẹ́ ọba fẹ́lẹ́ ọ̀ ní dààmú. Fatazawajtuha, gbàtà níyàn tiẹ̀ náà ti da nítorí ìyàwó, ká máa sọ obìnrin olóbìnrin pé mo fẹ́ wo ńgbà tó ẹ bóyá ẹni tó lò ní kọ́b ni, bóyá wá débì kan ló wá síjú tó pé jẹ́ ń jí ojú ẹ̀ wò kí n ṣe kíní kan ẹ̀ lẹ́yìn ṣe pọ́ fẹ́fẹ́ nǹkan kí nǹkan lọ ń wá ká ṣìnà nù. Gbọ́ngbà tó já sí pé fífẹ́ òun lòun fẹ́ fẹ́, òun fẹ́ fi ṣaya ni, bóyá àti wá pé àbí lọ sọ́dọ̀ àwọn èèyàn ó yá ẹ síjú ẹ̀ nǹkan kan lòun fi wá ń gọ ipe kó ń ṣàrí tí ó fòun lẹ́mìí balẹ̀ lára ẹ̀. Ó ní fara'aytu minha ma da'ani ila nikahiha, mo wá rí n tó fi mí lẹ́mìí balẹ̀ pé irú ẹni téèyàn tó yẹ kéèyàn fẹ́ ní. Fatazawwajtuha, gbà ẹni mo wá fẹ́, mo wá fẹ́ gbà tó já sí pé àníyàn mi náà ni pé kí n fẹ́, mo wá padà fẹ́. Kí la fẹ́ ló ń bi ìdánilẹ́kọ̀ọ́ an-nazar ila al-makhtuba, pàtàkì jùlọ láwùjọ wa? A rí i pé bọ́ ọ bá rí ẹni tó o fẹ́ fẹ́, kò ní jájòjì sí ẹ̀ nígbà tẹ́ ẹ bá fẹ́ra yín tán. Nínú kọ́ ọmọ ẹni tó o fẹ́ fẹ́, òun náà ni wọ́n ọkùnrin tó o fẹ́ fẹ́ obìnrin. Tọkùnrin wa ń bi ọwọ́ obìnrin léèrè pé sọ́ọ̀ tí ìmọkùnrin sọ àbálẹ̀ ń bẹ lára rẹ, kò síbi láì fi kọjá ara ẹ. Bọ́ bá ti ṣe ẹsẹ̀ kan gbé tí ò sábàlẹ̀ lára rẹ, má jẹ́wọ́ ara ẹ pé kò sábàlẹ̀ ń bẹ o. Ọ sì ṣàlàyé ara ẹ, bóyá ìgbà ìmọ̀ ni tó ti wá túbà, ọjọ́ ó jẹ́wọ́ pé ìgbà tá à ń lọ léèwé la ṣe kinní kan ló ẹ̀kan náà sì ní abẹ́ méjì, ó jẹ́wọ́ ara ẹ̀. Òun náà ó mọ̀ pé tọ̀ òun ò ní máa retí tó bá fẹ́ ọ kó wá bá ẹ lé, tóró náà ti máa pọ̀ sílé, ó máa pọ̀ sílé, wọ́n fúnra ẹ ti jẹ́wọ́ ara rẹ pọ̀ sílé, kò ní máa retí pé òun fẹ́ bá ọ lé. Àbí bẹ́ẹ̀ kọ́, obìnrin tọkùnrin pàdé táwọn aníṣọ́ ti bí máa rí, ó ní ọmọ kẹ̀ à òun ń díá lòun ò tí bímọ rí, ó sì ti bímọ méjì rí, àwọn ọmọ rẹ̀ ń bẹ lọ́dọ̀ ìyá ẹ̀. Ìgbéyàwó tẹ́ ẹ jọ fẹ́ gbé, ọ wá ń parọ́, ọ ń fi irọ́ palẹ̀ fi bẹ̀rẹ̀. Sọ́ọ̀mọ́ yìí pé irú ìgbéyàwó bẹ́ẹ̀ mi ò ní gùn. Ṣé àṣírí mi ò bímọ rí, àṣírí náà lè bò ni? Àṣírí náà ò lè bò, bó bá bò lásìkò kan yóò padà tú. Àbí àṣírí pé mi ò sí nlé, mo wà nlé, tọ́ọ̀sì sí nlé, tó ti jábàálẹ̀ ẹ, tó wá ń sọpọ̀ wà nlé, ṣàṣírí náà bò ni? Ìjọ tẹ bá so igi lálẹ́ ẹjọ́ náà, àṣírí rẹ tú ló bá tán. Kí ló wá ń fira rẹ pamọ́ fún? Ọ jẹ́wọ́ ara rẹ. Bó bá bí ọ jẹ́wọ́ ara èmi, ẹni báyìí ni mí, báyìí ló ṣe rí, bòmí láṣìírí. Ìmí tí ò bá jẹ́wọ́ ara ẹ bẹ́ẹ̀, tó bá di alẹ́ ẹjọ́ tán so igi tán ni ó ṣe máa sunkún gbére kan pé bòmí láṣìírí. Bọ́kùnrin bá jẹ́ni tó ní ìgbàgbọ́, yóò wá bò láṣìírí lóòótọ́, ṣùgbọ́n ìfẹ́ yẹn ò ní sí ń bẹ̀ mọ́. Bífẹ́ ò bá sí ń bẹ̀ mọ́, ẹ̀mí ẹ̀ ò ní gùn. Ayọ̀ tá à ń fẹ́ níbi ìfẹ́, ìdùnnú tá à ń fẹ́ níbi ìfẹ́ kò ní sí ń bẹ̀ mọ́. Kí ló dé tó wá jẹ́wọ́ ara rẹ̀? Wal hikma min an-nazari ila al-makhtuba, ń tá a fẹ́ lò tí Islam fẹ́ lò ń bẹ̀ ni pé adaa ila al-mahabbati wal ulfa. Bọ́ ọ bá rí ń tọ́ ń fẹ́, yóò jẹ́ kí ìfẹ́ kó wà láàrin ẹ, wá gbọ́ra yín yé. Ọ̀rọ̀ obìnrin tó sọ fún mi pé aṣọ ń bẹ ńlé, ṣé ọ àti ìjábálẹ̀ rẹ? Ó ní bẹ́ẹ̀ ni.
Ẹ fi wá so igi. Gbàtẹ́ ẹ wá so igi, lọ́wọ́ á rí ń bẹ̀, lọ́wọ́ á rí lálẹ́ ẹjọ́ náà, ńjọ́ tẹ súnmọ́ra yín náà bẹ́ẹ̀ pé a eléyìí ò mọkùnrin rí. Báwo nínú rẹ̀ ó ṣe dùn tó? Báwo nífẹ̀ẹ́ náà ó ṣe tún gbópa tó pé a mi ò sí mú. Báwo ni ní òótọ́ síra ara ẹni ìgbà ẹni gbọ́? Báwo lọkùnrin bẹ́ẹ̀ ò ṣe ní gba obìnrin gbọ́ tó sọ fún yín pé òun wà lé, ó sì bá ọ lé bẹ́ẹ̀ lóòótọ́, ọlọ́ọ̀bí máa rí, kò sì gbọ́pọ̀ bí máa rí lóòótọ́. Inú rẹ̀ ó dùn, ọkàn rẹ̀ ó balẹ̀. Kí wàá lọ wá sí ọ tó wá ń parọ́ tí ó bò, irọ́ irọ́ tí ó bò, ọ wá ń pa, ọ wá ń yẹ̀yẹ́ ara rẹ̀, ọ ń yẹ̀yẹ́ ẹbí rẹ̀, ọ ń yẹ̀yẹ́ àwọn fámìlì rẹ̀. Níbi tádánwò wà ní mùsítàmá wa ni pé bọ́mọ bá tún sí ẹsẹ̀ gbé tó lọ rí oyún burúkú he, nígbà tí bàbá àtìyá ò bá tọ́ ọmọ bó ṣe yẹ ó tọ́ tó wá lọ lóyún, bàbá gbọ́ pé lóyún báyìí tí wọ́n ń ṣe gbogbo ìgbìyànjú káwọn yọ, ní tí wọ́n kọ́kọ́ ṣe ni pé káwọn yọ oyún ẹ̀sìn yìí. Ẹ̀sìn ọlọ́ọ̀bà aláàfẹ́ fi ń ṣẹ̀sìn ẹlẹ́fẹ́ yọ, ẹ̀ tún ṣẹ̀sìn lórí ẹ̀sìn, ẹ̀ tọ́jú ọmọ. Wọ́n wá ń bá yín sọ, à ń ṣe wáàsí, à ń ṣe wáàsí, ẹ̀ gbọ́. Ẹ̀sìn wá dé, ó wá ní irú ọmọ tèmi, irú ọmọ tèmi ni ó wà lóyún láì tí ì so igi. Ntọ́ wa kọ́kọ́ wá sínú làákẹ́yìn ẹni pé kó yọ oyún fún un. Ibi tó ti fẹ́ yọ oyún fún abógùn tán ní ọ lò. Wọ́n sọ fẹ́ pé bọ́ ọba lẹ́mìí ọmọ rẹ lò pẹ̀lú oyún eléyìí, ọya fílẹ̀. Ó wá di ẹ̀sìn mọ́ ọ lọ́wọ́. Ọ̀tún wá fẹ́ dọ́gbọ́n sí i pé àgbà tó ti rí báyìí, ẹja ṣàtì ká tì sọ́kùnrin kan kó kẹ́sì náà má yọ. Ẹ̀ ń fọmọ, ẹ̀ ń fi oyún ọmọ yín tó ti lóyún oyún ẹ̀sìn, ẹ wá ń tì mọ́kùnrin mi lọ́rùn. Ọkùnrin mi oyún olóyún náà gbé fún obìnrin tán gbé fún, ó ti róyún he, ó ti róyún ẹ̀sìn he. Ó làwọn olùmọ́fin ní alfahasu tibbi qabla zawaj. Ẹjá máa ṣàyẹ̀wò, ẹjá máa ṣàyẹ̀wò ta la fẹ́ fẹ́ kó tó di pé afẹ́ra wa. Ta lóbìnrin tá a fẹ́ fẹ́, ṣé nǹkan wà lára ẹ̀, èwo làrùn tó wà lára ẹ̀, ṣó ń bẹ ńlé àbí ò sí ńlé, ọkùnrin ibo làlàáfíà ẹ̀, ṣé tán bá fẹ́ra wọn ọmọ lè jáde ńbẹ̀, kí ni àrùn ìdílé tó ti wà lára ẹ̀, irú ẹ̀jẹ̀ wo ni, ṣé tán bá bí ọmọ, ọmọ náà oníjọ́ máa láàárẹ̀. Nafi ni alfahasu tibbi qabla zawaji daruri. Bó bá rọrùn ká pè ní orígun yìgì ń sìn, ó tó bẹ́ẹ̀ lọ́dọ̀ apá kan àwọn olùmọ̀, torí pé ẹni tí ń dálẹ̀ àìṣe àyẹ̀wò léèdò tó ilé ìwòsàn ẹni tí ń dálẹ̀ ẹ̀mí yìgì náà ogun má. Nísìnyí gbà tó ní òun wà ń lé, ó ní òkè kò sí wàhálà, ọmọkùnrin rí, Ọlọ́run ọmọkùnrin rí, ẹ sì lọ sílé ìwòsàn, wọ́n dẹ̀ confirm ẹ̀, wọ́n rí pé kò mọkùnrin, ọkẹ́ ó balẹ̀. Ìgbéyàwó kì í ṣọjà òkùnkùn. Mo fẹ́ fi ọ ìjẹ́yàwó mi, jọ́kọ mi, kì í ṣọjà òkùnkùn. Ẹni àtọkọ àtìyàwó gbọ́dọ̀ mọ ta lòun fẹ́ fẹ́. Fa inna dhalika ad'a ila al-ulfati wal mahabba. Gbàtọ́ ọ̀rọ̀bìnrin pẹ̀lú àsìkò wa yìí, alhamdulilayi, àwọn ọmọ obìnrin tán gbẹ̀tọ́ wọ́n sì wà. Tẹ́ bá kọ́ àwọn obìnrin Johnson tẹ́ sọ pé èwo ló wà lẹ́nu yín, wọ́n kọ́kọ́ máa rẹ́rìn náà pé àbẹ̀wò ní ṣe, èwo ló ń ṣàfà yìí, èwo ló wà lé ṣe lásìkò yìí. Obìnrin mi ò tún máa sọ fún yín pé àṣẹ máa ń tẹ́ ń sọ lásìkò yìí, obìnrin kan wà lé, kí ló dé, kí ló dé tóbìnrin ò lè sí lé? Obìnrin tó tẹ̀lé tọlọ́hun, tí ò ṣèbàjẹ́, tó para rẹ̀ mọ́, tó fira rẹ̀ lẹ̀ fọlọ́hun, tó pàtàkì ara ẹ̀ lẹ́yìn ìgbà tọ́lọ́hun pàtàkì ẹ̀, Ọlọ́hun pàtàkì òun náà wá ṣọ́ra ẹ̀, ó pàtàkì àwọn òbí ẹ̀, wọ́n ràn lọ́wọ́ lórí ẹ̀. Obìnrin mi a máa lọ lé ọkọ, yóò ti lé ní 20 ọdún, ó lè ti lé bí 23 àbí 24, kò sí mọ́kùnrin.
Níbi táwọn ọmọ mẹ́rin ọdún 14, 15 títí ń bímọ, 14, 15, 16 títí ń bímọ. Ìgbà tí ó bá fi di ọdún 18, ó ti lọ́mọ méjì mẹ́ta lọ́wọ́. Lọ́mọ obìnrin títí ń lọ 24 ní òmọkùnrin ló gbéra rẹ̀ dúró, ló dúró pẹ̀lú òfin Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Nígbà tó tẹ̀lé òfin tọlọ́hun, tá bá ti ṣe fáṣù tí bí tá a ṣèwádìí àwọn olùṣèwòsàn láwọn tó tún nífọ̀kàntán, kì í ṣe àwọn tí ó tún dọ́gbọ́n sí o, gbogbo ẹ̀ náà ń dọ́gbọ́n sí o. Bọ́ ọ bá fẹ́ lọ, ẹ bá fẹ́ ṣe fáṣù tí bí ẹ ṣe níbi tẹ́ mọ̀ pé ẹ nífọ̀kànbalẹ̀ pẹ̀lú wọn, kò tún ní jójú kan, kò ní jójú kan, ẹ ṣe ń bí ẹ tún ṣe ń bò míì. Ẹ bá ti rí i pé wọ́n ń jọra wọn, ó dà pé eléyìí lóòótọ́, ẹ tún wá bẹ Ọlọ́run lé lórí pé tọ̀ bá a ṣe rí yìí, Ọlọ́run jó rí bẹ́ẹ̀, torí pé ìyẹn kì í ṣe nǹkan tó tún rinlẹ̀ pé bí ó ṣe rí nu tọ̀ eléyìí ó máa já sí pé zọ́nùl gálíb, pé èyí tó fi tó taarò ní tó fẹsẹ̀ múlẹ̀ jù, ó ní pé ó wà nílé. Bẹ́ẹ̀ bá so igi tọ́ wá balẹ̀, inú rẹ̀ ó wà dùn, ọkàn rẹ̀ ó wà balẹ̀. Kódà àwọn ẹbí mi nínú àwọn àṣà, tọmọ bá lọ bẹ́ẹ̀ ní alẹ́ ẹjọ́ náà wà ní à tán bá ba ń lé, wọ́n wà ní wọ́n rí ẹ̀jẹ̀, bóyá ẹ̀jẹ̀ ni wọ́n yóò tẹ, wọ́n tẹ bẹ́ẹ̀dì fún, yóò wá jẹ́ èyí tó jẹ́ àwọ̀ funfun. Ẹ̀jẹ̀ náà bá wà ń bẹ̀, yóò wá fi ẹ̀jẹ̀ yẹn, yóò wá fi ránṣẹ́ sáwọn ará alẹ́ ẹ̀ ìpè a mo bọ́mọ yín lé, yóò tún fi ẹ̀bùn ránṣẹ́. Eléyìí àṣà ni, àníyàn wọn lórí ẹ̀ ò ní pé ẹ̀rọ ọmọ yín tọ́, ẹ̀tọ́ ọmọ yín rẹ̀ a sì bá ń bẹ̀, ṣùgbọ́n kò sínú òfin Islam bẹ́ẹ̀, kò sínú òfin Islam bẹ́ẹ̀. Ọkàn fi ìdùnnú hàn sáwọn òbí ẹ̀, ó dúpẹ́ fún ọ pé ẹ̀tọ́ ọmọ yín, inú wa sì dùn. Ọ sì fi ìmọ̀ oore ọ fi hàn pé tọ̀ pẹ̀lú báyé ṣe bàjẹ́ tó yìí, tí gbogbo nǹkan bàjẹ́, tí gbogbo ọ̀nà bàjẹ́, gbogbo ẹ̀ ló sọ́ra rẹ̀ di ọ̀pọ̀ ọ̀pọ̀. Láyé tá ń lò yìí, àwọn ọmọbìnrin a tún máa gbéra wọn kalẹ̀ lọ́fẹ̀ẹ́ fọkùnrin. Ọkùnrin ò wá o, fúnra ẹ̀ ni ó tún máa sọ pé ó yá. Ṣe rí pé wàhálà wa káwá rí obìnrin tó já sí pé ó sọ òfin Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, bọ́lọ́ ń ṣe pọ́nlé, bọ́lọ́ ń ṣe dá, orí ẹ̀ náà ló wà tó fi lọlé ọkọ. Irú obìnrin bẹ́ẹ̀, a kí àwọn òbí rẹ̀ kú oríire, a kí bàbá ẹ̀, a kí ìyá rẹ̀ kú oríire. Wal hikma min dhalik anna nadhara ad'a lil ulfati wal mahabbati wa dawamil mawadda. Bọ́ ọ bá ti rí ẹni tó fẹ́ fẹ́, tó sì mọ ẹni tó fẹ́ fẹ́, nínú mímọ̀ ẹni téèyàn fẹ́ fẹ́ fẹ́yìn obìnrin náà ni pé kẹ́ ẹ máa kẹ́ ẹ rí ọkùnrin tẹ́ ẹ fẹ́ fẹ́, kẹ́ ẹ sì mọ bó ṣe ma nínú àrísìkí, bó ṣe ma nínú ìgbàláàyè. Kì í ṣe ọkùnrin tí ó máa parọ́ pé bàbá tòun ló ní ilé pẹ̀tẹ́sì mẹ́ta tókè, ìyá tòun ló ní mọ́tò mẹ́rin tibí, tí ó máa parọ́ fún irọ́ tí ó ẹ̀mí ẹ̀ ògùn. Obìnrin tó fẹ́fẹ́ ọ̀ ń parọ́, tó fẹ́fẹ́ sílé ọ̀ ń parọ́. Ọba fẹ́ tán ní àní tó sọ fún nǹkan nìyẹn, òun mọ̀ pé lòsì báyìí tí ò lówó lọ́wọ́ ni. Ṣùgbọ́n tó o bá sọ ẹni tó jẹ́ fún pé tọ̀ bẹ́mi ṣe mọ ní o lónìí o, àwa máa ń tọ́lọ̀ lè ṣe lọ́la o, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́, ẹ̀sìn ń bẹ, ìwá sì ń bẹ. Bọ́ ọ bá wù, bó bá wù ọ́ pẹ̀lẹ́ sí àtiwá mi, bismillah, bí ò bá tẹ́ Ọlọ́run, mo yọ̀ǹda rẹ̀. Èyí tó bá gbọ́n, tó nírònú, tó mọ̀ pé ẹ̀sìn àtiwá náà ní kókó, tẹ́niyàn rẹ̀ sì dáa, tó mọ̀ pé kò sí tọ́lọ́run ò lè ṣe, Ọlọ́run sí ló lọ́la, yóò fi ọ́, yóò fi ọ́. Kò jẹ́ dandan kó ṣe tó máa ní sọ wípé kó máa parọ́, ọ máa parọ́. Láwùjọ àwọn ẹlòmíì, wọ́n tún máa dọ́gbọ́n sí i, yóò tún máa wá wá kú wa kiri, òun àtàwọn àlùjànnú, yóò máa wá oògùn abẹnú gọ̀ǹgọ̀ kiri lórí pé ó fẹ́ fẹ́yàwó. Yóò sọ pé ah, oògùn kan lòun lò, àbí kó já sí pé obìnrin yẹn gan náà jẹ́ obìnrin tí máa ń fa àwọn èèyàn ṣe fáàrí. Ẹ̀kọ́ nìyẹn.
Bọ́kùnrin bá pè ọ́, ìwọ obìnrin tí ò tẹ́ ọ lọ́rùn, sọ̀rọ̀ gidi pẹ̀lú ẹ̀ pé ẹ̀sìn inú mi tí ẹ dùn pé ẹ tí ẹ rí mi, ẹ pè mí, Ọlọ́run bá mi ṣàlékún dáadáa yín, mo ti láfẹ̀ẹ́ sọ́nà. Ọ sọ̀rọ̀ gidi, inú rẹ̀ wà dùn. Òun gan ò ní lè ronú lọ síbi tí èṣù ó ti wá jẹ́ lọ́jà, ọkàn rẹ̀ ó balẹ̀. Ṣùgbọ́n gbà tí wọn náà tó kọnu sí ọ, tí wọn náà ń sọ fún pé irú ìwọ ìwọ náà máa fẹ́ fẹ́ yàwó, yóò wá tún wá túnra rẹ̀ wò pé àbẹ́mi náà kọ́ ni. Yóò wá ní òkè gbogbo ohun tí ó gbà lòun ó fún. Yóò wá jẹun pẹ̀lú àwọn èṣù, àwọn àlùjànnú, àwọn yóò wá fún láwọn májẹ̀mú kí májẹ̀mú, kò sì ní kọgbà tóun ò tiẹ̀ wá kìámà, àní kó ṣáà ti rí pé òun fojú rẹ̀ hàn ìmà. Ọ̀nà méjì ni ó wá gbà ní irinṣẹ́ èṣù tí ó lò. Ọ̀nà àkọ́kọ́ ni pé kó fagídí fẹ́ ọ, ọkàn bára rẹ̀ nulẹ̀ rẹ̀ náà ni. Ọ ti bímọ kan bí méjì kójú rẹ̀ tó wálẹ̀ pé mo mọ̀ wáyé ìwọ ẹnu rẹ̀ òun ló kó bá ọ, òun náà wá jẹ́ ní èṣù, kò dúró ti Ọlọ́hun Ọba subhanahu wa ta'ala kó gbà fọlọ́. Ọ̀nà àkọ́kọ́ nù kọ́ ọ bára rẹ̀ nílé ẹ̀. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì ni kọ́ ọ má rèèyàn pè ọ́ má, ọjà rẹ̀ ò ní tà, ọmọ àwọn abẹ́ nìkan ò tiẹ̀ ní kọnu sí, ọmọ àrùn sí gbogbo èèyàn. Nígbà tí wọn náà ò sọ̀rọ̀ tó yẹ ọ sọ, tó náà sì jẹ́ ní ibútẹ́mi rẹ̀ ò fúyẹ́ ni wọ́n ń wá wá kú wá kiri. Ṣùgbọ́n gbogbo yìí tó bá wò ó ṣe nú ọ̀nà méjèèjì, èèwọ̀ ni Islam ò fààyè ẹ̀ lẹ̀. Gbàtóbìnrin lòun ò fẹ́ ọ, bóun ò tiẹ̀ mọ̀rọ̀ sọ, ìwọ mọ̀rọ̀ gbọ́, bóun ò mọ̀rọ̀ sọ, ìwọ mọ̀rọ̀ gbọ́, kó sì gbà fọlọ́wọ́ ọba subhanahu wa ta'ala. Èyí tó sì jẹ́ tiẹ̀ Ọlọ́run ó ṣe fún ọ, bóun ò gbà fún ẹlòmíì ó gbà fún ọ. Wal hikma min dhalika anna an-nadhara ad'a lil ulfati wal mahabbati wal mawadda, kama fi qawlihi sallallahu alayhi wa sallam lil Mughira wa qad khataba imra'atan unzur ilayha fa innahu ahara an yu'da ma baynakuma. Mughira bin Shu'ba, nígbà tí òun náà fẹ́yàwó, Ànábì wa sọ fún pé tọ́ tó ti wo ẹni tó fẹ́ fẹ́, olóhùn òwò. Ànábì wa ní unzur ilayha, wo ẹni tó fẹ́ fẹ́ dáadáa, wojú ẹ̀, wàtẹ́lẹwọ́ ẹ̀, wo gìgísẹ̀ rẹ̀, wo wá rẹ̀, wẹ̀sìn rẹ̀, wo ìran rẹ̀, wo kọ́kàn rẹ̀ balẹ̀ lára ẹ̀. Fa innahu ahara an yu'dama baynakuma. Bọ́ba wo tọkàn balẹ̀ yẹn, òní ó jẹ́ mawadda yu'dama minal ma'adda baynakuma wa yakunu sábàbà listimrari zawjiya. Yóò jẹ́ kí ẹ̀mí ìfẹ́ra ẹni, ìjọkọ ìjáya, yóò jẹ́ kí ẹ̀mí ẹ̀ gùn, ọkàn rẹ̀ wà balẹ̀. Bẹ́ẹ̀ bá ń bẹ́nu bànújẹ́ tó fẹ́ obìnrin tínú ẹ̀ dùn pẹ̀lú ẹ̀ tó tẹ́ lọ́rùn, bí bá ti ń rí obìnrin ìbànújẹ́ yóò sì máa kó lẹ́mìí ẹ̀. Bóbìnrin bá fẹ́ ọkọ tínú rẹ̀ dùn tó tẹ́ lọ́rùn, bí bá ti ń rí ọkọ yìí ìbànújẹ́ ó sì kú lẹ́mìí ẹ̀. Fa innahu ahara an yu'dama baynakuma. Òní ó jẹ́ kí ọkàn rẹ̀ kó balẹ̀, nínú rẹ̀ ó fi dùn. Ayé takunu baynakuma al-mahabba wal-mawadda wal-ulfa wal-ittifaq. Yóò jẹ́ kán gbọ́ra wọn yé, yóò wá jẹ́ kán lo ìfẹ́ òótọ́ láàrin ara wọn. Eléyìí jẹ́ ẹ̀kọ́ fún wa ipe gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ra yín lọ́nà jíjìn, mo rí lórí Facebook, lórí WhatsApp láti ríra lẹ́lẹ́fẹ́ fẹ́ra yín, ẹ lè ṣàdéhùn pé mo fẹ́ fi ọ, ṣùgbọ́n ẹ sì bùkátà pé kẹ́ ẹ ríra yín, kọ́kàn rẹ lè balẹ̀, kọ́ ọ mọ̀ pé ibi tó o fẹ́ gbin igi sí yìí ṣé yóò wù, kọ́kàn rẹ lè balẹ̀ ṣé ń tọ́ ń rí tó ń ní. Torí ara oríṣiríṣi ló wà o, pàtàkì jùlọ pẹ̀lú àwọn obìnrin. Obìnrin tó dúdú, ó sì rí fọ́tò ẹ̀ pé ní pupa ni. Obìnrin tó kúrú, ó máa rí fọ́tò ẹ̀ pé yẹn gíga ni.
Obìnrin tí ò tiẹ̀ rí náà afọ́jú yóò wá gbé gíláàsì sójú, ìwọ rò pé ó fi ń ṣe fàájì, ó fi ń túnra rẹ̀ ṣe ni. Ọmọ pé ó ń fi hàn kọ́ ọba lè má mọ̀ páfọ́jú lòun. Obìnrin tó fi fọ́tò ẹ̀ ránṣẹ́ sí ọ, orí ìjókòó ló wà, kò dìde. Bó bá tiẹ̀ dìde ńgbà míì ká tiẹ̀ ẹlòmíì jẹ́ arọ tó yẹ pé tó bá dìde ọ̀rí ní dúró ẹ̀ bí ẹni tó dúró déédéé, kó bẹ̀rẹ̀ sí rìn lásìrí ẹ̀ ó tú. Gbà tí ń bẹ lórí ìjókòó, àbó tiẹ̀ dúró bẹ́ẹ̀ náà ni wọ́n náà rí dúró ẹ̀ ń ah, eléyìí ayé irú ẹni tó yẹn ń fẹ́ ní afọ́jú sí ni arọ ni. Kò sílẹ̀ ìfi ń bi ká fẹ́ afẹ́jú níyàwó àbí ká fẹ́ arọ níyàwó àbí lọ́kọ ní afọ́jú, ká fẹ́ afọ́jú lọ́kọ àbí ní ká fẹ́ arọ lọ́kọ, kò sí tó burú ń bẹ̀ bó bá ti tẹ́ ọ lọ́rùn. Ló fi já sí pé káwo ń ta afẹ́fẹ́ yẹn, òní ò fi wá lẹ́mìí balẹ̀, láàfin mọ̀ pé ń ta afẹ́ yàn yìí, ọkàn wa ó balẹ̀, á rí fẹ́ ń bẹ̀ mí ìgbéyàwó náà ó sì gùn. Ṣùgbọ́n gbogbo akàngbé obìnrin kan fọkùnrin àbí ọ̀nlọ́lé ọkọ, ta ló ń fẹ́, ta ló fẹ́ jọkọ fóun kò kàn án, èmi ni bàbá rẹ, ibi tó bá wù mí ní darí ẹ sí. Islam ò fàyè ẹlẹ́ o. Al-ayyimu tusta'maru walbikru tusta'zan. Qila ya Rasulallah kayfa idnuha? Qala an taskut, wa fi riwaya qala sukutuha. Ọmọbìnrin bá a bá tiẹ̀ níbi tá a fẹ́ darí ẹ̀ sí, bó bá jẹ́ èyí tó ti jẹ́ abilékọ, tusta'maru, ká béèrè làákà kí lọ rí sí i, báyìí lèmi rí pẹ̀lú ẹ̀, lèmi rí pẹ̀lú ẹ̀, ṣó tẹ́ Ọlọ́run. Wal-bikru tusta'zan, ọmọbìnrin tí ò lọ́kọ rí, ọmọbìnrin wúndíá, kágbá yọ̀ǹda ẹ̀, kìí pa akàn akígírí ilé ọkọ yá. Eléyìí ò sínú ẹ̀sìn o. Qila ya Rasulullah, wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ ànábì pé kayfa idnuha, báwo lọmọbìnrin ó ṣe fún yọ̀ǹda pé tọ̀ òun yọ̀ǹda ó tẹ̀ ọ́n lọ́rùn. Qala sukutuha. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ní tẹ́ bá ti rí tó bá dákẹ́, bóyá ó dákẹ́ pẹ̀lẹ́rìn mú yẹ, àhán ó tẹ́ lọ́rùn nù, àbó dákẹ́ tí ò mú ìrú à ń rojú dání àbí ìbínú dání, ó tẹ́ lọ́rùn nù. Gbọ̀ngbà tẹ́ ẹ sọ ló pariwo ló ké ha pé orí ibú wo lẹ́ ń wá fún mi yìí. Kọ́lọ́wọ́ bá Allah kó jẹ́ ká ní àgbọ́yé ẹ̀sìn jùbá. Ibi tí a ti dá ìdánilẹ́kọ̀ọ́ wa òní tá a ti dá dúró ní subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا.